Ẹ kúrọ̀lẹ́ sórí ètò Àwárí ní tòní. Mo gbàgbọ́ pé gbogbo wa la ti ní ilé ìjọsìn tá a ti lọ lónìí. Àsìkò mìíràn tún ní láti tún jẹ àǹfààní ìgbádùn ọ̀rọ̀ Ọlọ́run lórí ètò Àwárí lónìí. A ó máa tẹ̀síwájú lórí ohun tí a fi bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù yìí. A ó máa tẹ̀síwájú lórí àkòrí náà, ìyẹn ni pé agbára Ọlọ́run tó dájú. Ó ṣe pàtàkì fún wa láti mọ ìtumọ̀ agbára Ọlọ́run tó dájú. Ṣe mọ̀ pé ní ọ̀sẹ̀ tó kọjá mo jẹ́ kó yé wa wípé agbára Ọlọ́run jẹ́ agbára tó lè ṣe ohun gbogbo ju bí a ti lérò àbí bí a ti béèrè lọ. Lónìí a máa tẹ̀síwájú, a máa ṣe àyẹ̀wò báwo ni, kí ni ìdánilójú tá a ní pẹ̀lú agbára Ọlọ́run yìí, àti wípé báwo ni àwa fúnra wa ṣe lè mú lò. Má gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá a ti bẹ̀rẹ̀ sí í ṣe ìfáàrà, a ti bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò lórí ìtumọ̀ agbára Ọlọ́run yìí àti báwa fúnra wa gan ṣe lè lò lórí ìgbésí ayé wa, torí ó ṣe pàtàkì fún wa láti mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run wípé agbára Ọlọ́run náà ni agbára kan tó dájú ju gbogbo agbára lọ, ju gbogbo ìmọ̀kímọ̀ lọ, ju gbogbo èròkérò lọ. Agbára Ọlọ́run jẹ́ agbára tó borí ohun gbogbo. Ẹni tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe rí ní tòótọ́, báwo ló wá ṣe jẹ́ tó jẹ́ pé àwa tá a jẹ́ ọmọ Ọlọ́run, àwa tá a jẹ́ ọmọ alágbára tó ní agbára lórí ohun gbogbo yìí, tí wá ń jẹ́ ẹrú fún nǹkan tá a sọ pé a ní agbára jùlọ? Ọ̀rọ̀ yẹn ṣe kàyéfì, ó runi lójú. Lónìí a tún máa tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Ọlọ́run. A máa wo nǹkan tí Jésù Kristi ti là kalẹ̀ fún wa, kí nǹkan tí Jésù Kristi ti ṣe fún wa, kí àwa bá lè jẹ ìgbádùn ẹ̀ ní ayé yìí àti ní ayé tó ń bọ̀. Ẹsẹ̀ Bíbélì wa náà ò yí padà. Ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 20, ó ní sí ẹni tí ó lè ṣe ohun gbogbo, sí ẹni tí ó lè ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí a ti, ó ní sí ẹni tó lè ṣe ohun gbogbo ju bí a ti béèrè tàbí lérò, gẹ́gẹ́ bí agbára rẹ̀ tó ń ṣiṣẹ́ nínú wa. Mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá, mo ní Ọlọ́run lè ṣe ohun gbogbo ju bá a ṣe lérò, ju bá a ṣe béèrè lọ, gẹ́gẹ́ bí kíni o, gẹ́gẹ́ bí agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú wa. Ìyẹn ni pé agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú wa ló máa sọ bí Ọlọ́run ṣe lè ṣe ohun gbogbo sí nínú ìgbésí ayé wa. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé lórí ètò Àwárí a lè ṣe ká má yin Ọlọ́run. Ó wù mí kí n bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí lórí ẹ̀kọ́ yìí, bóyá a máa lè kásẹ̀ àkòrí yìí lẹ̀ lénìí, torí ó kù Sunday kan fún wa nínú ọdún yìí. Mo dẹ̀ yẹ ká fi ọ̀sẹ̀ tó ń bọ̀ ṣe ìdúpẹ́ àti àdúrà fún ìlàjà ọdún yìí. Lónìí kó wa ràn wá lọ́wọ́ ká lè kásẹ̀ àkòrí yìí lẹ̀. Ní ìwé Éfésù tá a kà yẹn, ó jẹ́ kó yé wa wípé kò sí ohunkóhun tó ṣòro fún Ọlọ́run láti ṣe, ṣùgbọ́n ṣíṣe ìmúṣẹ ọ̀rọ̀ Ọlọ́run yìí ó ní ṣe pẹ̀lú agbára tó ń ṣiṣẹ́ nínú wa. Kí ni agbára tó ń ṣiṣẹ́ nínú wa? Nígbà tá a bá padà bọ̀ láti òkè lọ́hùn, a ó máa tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú wa. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn.
Meo, I see an ocean. Meo, yeah. Me Mario, Ọlọ́run èyí. Meo, Sayana no kumana sieto. Meo, arúgbó ọjọ́, mo ní látọjọ́, látọjọ́ tí mo ti rí. Ah, meo, yes, God. Meo, me ma ríru ríru Ọlọ́run èyí. Kábíyèsí o, kábíyèsí o, meo, sáyà pàtí àmọ̀ sí ànàtẹ̀, meo, arúgbó ọjọ́, mo ní látọjọ́, látọjọ́ tí mo ti rí. Ah, meo, me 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 mo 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 mama kama no siatos me ma ríru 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 Ọlọ́run èyí. Meo, Jesus, meo, mélòó ní wọ́rọ̀ nínú oore tí bàbá ṣe àyàmásí àdóṣà, mélòó ni wọ́n sọ nínú oore tí Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀, Ó pọ̀, ó jù yanrìn òkun lọ. Àtòpẹ̀rẹ̀ Elédùmarè, mélòó ni ìwọ rò? Àfi kí n ṣáá máa dúpẹ́. Jesus, oore rẹ̀ máa pọ̀. Ó jù yanrìn òkun lọ. Mélòó ni ìwọ rò? Àfi kí n ṣáá máa. Ayamasianosa, oore rẹ̀ máa. Ó jù yanrìn òkun lọ. Mélòó ni ìwọ rò? Àfi kí n ṣáá máa dúpẹ́. Ẹkún sí ẹ̀nà tiẹ̀, oore rẹ̀ máa pọ̀. Ó jù yanrìn òkun lọ. Mélòó ni ìwọ rò? Àfi kí n ṣá máa. Hey, ịdị ebube, ịdị omimi, Asianosa, Ibu Alfa na Omega, Omega mo, Ayebo Siana Chesi, Oye buru oyi masu, Imalite n'ọgwụgwụ, n'aka ji, Ayeko Siana Chesianosa. Hey,
Hallelujah, hallelujah, hallelujah. Ṣe ló dàbí ẹni pé ká má dánu dúró, ṣùgbọ́n àkókò ò ní gbà wá láàyè. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi táwọn wò lẹ́ẹ̀kan yẹn. Ó ní ní ìwé Éfésù orí 3 ẹsẹ̀ 20, ó ní báyìí sí ẹni tí ó lè ṣe ohun gbogbo ju bí a ṣe lérò àbí béèrè lọ, gẹ́gẹ́ bí agbára tó ń ṣiṣẹ́ nínú wa. Àwa jẹ́ kó yé wa pé kí ni agbára tó ń ṣiṣẹ́ nínú wa. Tó bá jẹ́ pé agbára tó ń ṣiṣẹ́ nínú wa ló máa sọ bí Ọlọ́run ṣe lè ṣe ohun gbogbo sí nínú èrò wa àbí nínú ọ̀rọ̀ wa, nínú nǹkan tá a béèrè àbí nínú nǹkan tá a rò, mélòó ni agbára Ọlọ́run lè ṣe? Mélòó ni ipa Ọlọ́run lè ṣe nínú ayé tiwa gangan? Mi ò sọ pé nínú ayé àwọn ènìyàn, mo sọ pé nínú ayé tìyẹ gangan gangan, ìwọ láàrin gbogbo ènìyàn, mélòó ni ohun tí agbára Ọlọ́run lè ṣe? Ó jẹ́ kó yé wa, ó ní gẹ́gẹ́ bí agbára rẹ̀ tó ń ṣiṣẹ́ nínú wa. Ìbéèrè tó yẹ ká wá béèrè wa ni pé agbára wo ló ń ṣiṣẹ́ nínú wa? Báwo la ṣe lè mọ òdiwọ̀n agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú wa? Torí nígbà tá a bá mọ òdiwọ̀n agbára Ọlọ́run yìí, nígbà náà la ó lè mọ òdiwọ̀n ìwàláàyè àti ìfarahàn iṣẹ́ Ọlọ́run tó lè farahàn nínú ayé wa. Fún àpẹẹrẹ, tá bá wo ẹni tó ń wojú Ọlọ́run fún ọmọ tí ó béèrè, Bíbélì ní pé Ọlọ́run lè ṣe ju bí a ti lérò tàbí béèrè lọ. Ṣùgbọ́n èèyàn tó ń béèrè fún ọmọ tó dẹ̀ dàbí ẹni pé kò tí ì rí èsì, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Irú agbára wo ló ń ṣiṣẹ́ nínú ẹ̀? Ẹ jẹ́ ká wádìí pé báwo ni agbára Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ nínú ìgbésí ayé ẹ̀. Ṣé agbára Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé ẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó rí, àbí ó kàn ń rìn rábaràba níwájú Ọlọ́run tó rò pé òun ṣiṣẹ́, òun rìn níwájú Ọlọ́run? Torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lónìí ni ò mọ̀ wípé agbára Ọlọ́run ń gbé inú wọn, ṣùgbọ́n kò ṣiṣẹ́ nínú wọn. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. Èèyàn lè jẹ́ ọmọ Ọlọ́run kí agbára Ọlọ́run má farahàn nínú ayé ẹ̀, ṣùgbọ́n kò túmọ̀ sí pé agbára Ọlọ́run ò sí inú ayé ẹ̀. Ó kàn dàbí ọmọ ọba tí wọ́n bí. Nígbà tí wọ́n bí, ẹjọ́ ṣé wọ́n lè pè é lọ́ba? Rárá. Ṣùgbọ́n ṣó máa jọba? Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tẹ́ lè ṣe sí, nítorí kí ni? Ẹ̀jẹ̀ ọba ti wà nínú àgọ́ ara ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ ọmọdé, ọba ló máa padà jẹ́, àkókò ló kàn nílò. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ọmọ Ọlọ́run ṣe rí. Ṣé ọmọ Ọlọ́run ní agbára? Bẹ́ẹ̀ ni. Irú agbára wo ni ọmọ Ọlọ́run ní? Agbára kan náà tó dá ayé àti ọ̀run. Ṣùgbọ́n báwo agbára mélòó ló ń ṣiṣẹ́ nínú ayé ọmọ Ọlọ́run? Iye agbára tí ọmọ Ọlọ́run bá mú wá sínú ìṣe. Ibẹ̀ láti wò ó ní ọ̀sẹ̀ tó kọjá pé báwo la ṣe lè mú agbára Ọlọ́run wá sínú ìṣe. Àjẹ́ kó yé wa ní ọ̀sẹ̀ tó kọjá pé nípasẹ̀ àdúrà gbígbà ní ìwé Jákọ́bù orí 5 bẹ̀yẹn ẹsẹ̀ 17, ó ní nípasẹ̀, ó ní àdúrà olódodo ó máa ń ṣe iṣẹ́ agbára. Àyàkó parasi àṣọ. Ó ní àdúrà olódodo ó máa ń ṣe iṣẹ́. Ìyẹn ni pé Tí a bá fẹ́ sọ òdiwọ̀n bí Ọlọ́run ṣe lè farahàn nínú ayé wa gẹ́gẹ́ bí agbára tó ń ṣiṣẹ́ nínú wa, ó ní gẹ́gẹ́ bí agbára tó ń ṣiṣẹ́ nínú wa. Ìyẹn ni pé báwo la ṣe fẹ́ mọ agbára tó ń ṣiṣẹ́ nínú wa? Báwo la ṣe lè jẹ́ kí agbára tó ń gbénu wa yìí, báwo la ṣe lè jẹ́ kó ṣiṣẹ́ nínú wa? Ó ní wípé ohun àkọ́kọ́ tá a wò ní ọ̀sẹ̀ tó kọjá, ó ní wípé àdúrà olódodo ó máa ń ṣe kí ni o? Ó máa ń ṣe iṣẹ́ agbára. Àdúrà olódodo ó máa ń ṣe iṣẹ́ agbára. Àdúrà olódodo ó máa ń ṣe iṣẹ́ agbára. Hallelujah. Ẹ jẹ́ ká lọ sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 20 ẹsẹ̀ 32. Ó ní, báyìí ẹ̀yin ará, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́ àti sí ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, èyí tí ó lè mú yín dàgbà, kàlù zahaya, èyí tó lè mú yín dàgbà, tí ó sì lè fún yín ní ohun ìní yín láàárín àwùjọ àwọn ènìyàn mímọ́. Kí ni ohun ìkejì tó lè fún yín ní ohun tí Ọlọ́run ti pèsè fún yín? Níní ohun ìkejì tó lè mú kí agbára Ọlọ́run wá sínú ìṣe, tó lè mú ìwàláàyè Ọlọ́run nínú wa, tó lè mú wá sí ìfarahàn nínú ìgbésí ayé wa. Ohun ìkejì, òun ni Ọlọ́run àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Ìyẹn ni pé ọ̀rọ̀ Ọlọ́run yìí ó jẹ́ ohun kan pàtàkì tó tún lè mú kí agbára Ọlọ́run máa ṣe iṣẹ́ nínú wa. Ẹ wo nǹkan tí Paul kọ ń bí sí àwọn, ẹ wo nǹkan tí akọ̀wé yìí kọ sí ìwé sí àwọn nípa ìṣe àwọn àpọ́stélì. Ó ní nígbà tí ó ń sọ̀rọ̀ níbí, ó ní báyìí ẹ̀yin ará, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́ àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, èyí tí ó lè kọ́ yín dàgbà, tí ó sì tún fún yín ní ohun ìní láàárín àwọn ènìyàn mímọ́. Ìyẹn ni pé gẹ́gẹ́ bí a ti jẹ́ ọmọ Ọlọ́run, agbára Ọlọ́run ń gbénu wa, ṣùgbọ́n nǹkan tó máa fi fún wa káì púra sàkáyà, nǹkan tó máa fi fún wa, nǹkan tó máa jẹ́ kí nǹkan tó ń gbénu wa kó wá sínú ìṣe, nǹkan tó máa fún wa ní ohun tí Ọlọ́run ti pèsè fún wa. Ọlọ́run lè ṣe ju bí a ṣe lérò àbí bí a ṣe sọ, bí a ṣe béèrè lọ, ṣùgbọ́n Ọlọ́run máa lè ṣe kínní gẹ́gẹ́ bí agbára tó ń ṣiṣẹ́ nu wa. Ohun tó lè mú kí agbára yìí ṣiṣẹ́, òun ni ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Nígbà tá a bá ń dàgbàsókè nínú ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀, nígbà tá a bá ń ní òye nípasẹ̀ ọ̀rọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tá a bá ń dàgbà sí, tá a ní ìmọ̀ sí nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tìkálára rẹ̀, a ó bẹ̀rẹ̀ sí ní rí pé ìgbésí ayé wa yí padà. Àyà kó ṣàtà, hallelujah. A lọ sí ìlú Ọ̀wọ̀ ní ọ̀sẹ̀ tó a ṣe lò tán yẹn, a lọ wàásù fún àwọn ọmọdé. Nígbà tá a débẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní fi nǹkan kan hàn àwọn ọmọ yẹn. Mo ní, ǹjẹ́ ẹ mọ̀ pé bí Jésù Kristi ṣe rí bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ṣe rí inú ayé yìí? Torí Bíbélì jẹ́ kó yé wa ní ìwé Jòhánù 1 orí 4 ẹsẹ̀ 17, ó ní gẹ́gẹ́ bí ó ní ìwà láyé wa nínú ìfẹ́ ó máa ń di pípé, nítorí pé gẹ́gẹ́ bí ó ṣe rí bẹ́ẹ̀ ni àwa náà ṣe rí nínú ayé yìí. Bí Kristi ṣe rí lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ni àwa náà ṣe. Mo wá fi hàn wọ́n, mo sọ fún wọn, mo ní ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé, mo wá bi wọ́n, mo ní ṣé tí Jésù bá bá afọ́jú pàdé, kí ni Jésù máa ṣe fún afọ́jú? Wọ́n ní Jésù á ní pé kí afọ́jú ríran. Mo ní òkè, tí Jésù bá bá arọ pàdé, kí ni Jésù máa ṣe fún ẹni tó ní arọ? Wọ́n ní Jésù á wò ó sàn. Mo ní ó dáa, ta ló wà níbí tí àìsàn ṣe? Àwọn méjì jáde láàárín àwọn ọmọdé náà. Ẹ máa gbọ́ mi, àwọn méjì jáde. Mò ń sọ fún yín ní nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tá a ṣe lò tán yìí. Àwọn méjì jáde. Mo ní ó dáa, ẹ̀yin méjì wo lẹ gbàgbọ́ pé bí Kristi ṣe rí bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà ṣe rí inú ayé yìí? Wọ́n kọ́kọ́ sá torí ó ti yé wọn pé mo fẹ́ ní kán wá gbàdúrà fún wọn, gbà èmi kọ́ nǹkan kan. Ṣùgbọ́n nígbà tí mo ṣí ìwé mímọ́ tí mo jẹ́ kó yé wọn wípé bí Kristi ṣe rí bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ṣe rí inú ayé yìí, àwọn méjì inú wọn dìde pẹ̀lú ìgboyà. Wọ́n ní pé àwọn náà fẹ́ ṣe bí Kristi. Mo ní ó yá, ẹ ṣe, nítorí kí ni? Bí Kristi ṣe rí bẹ́ẹ̀ náà ni ẹ̀yin ṣe rí inú ayé yìí. Mo fẹ́ fi àlàyé bí ẹ ṣe lè dàgbàsókè nínú ọ̀rọ̀ oore ọ̀fẹ́ hàn yín ni o. Nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ yìí, ó ru ìgbàgbọ́ sókè nínú wọn. Wọ́n dẹ̀ gbàdúrà fún ọ̀rẹ́ wọn. Ìkan wà ńbẹ̀ tí orí ń fọ́, ìkan wà ńbẹ̀ tí inú ń run. Eléyìí tó rí ń fọ́, ara ẹ̀ ń gbóná gidi gan, nǹkan táwọn ọ̀rẹ́ ẹ̀ mọ̀ ni. Wọ́n dẹ̀ gbàdúrà fún lójú ẹsẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ara àwọn méjèèjì dẹ̀ dá. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn? Wọ́n ti gba ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run yìí ló wá fún wọn ní ohun ìní láàárín àwùjọ àwọn ènìyàn mímọ́.
Tẹ́ bá jẹ́ ẹni tó ń darapọ̀ mọ́ ètò Àwárí láti bí oṣù mélòó díẹ̀ sẹ́yìn àbí láti bí ọdún kan àbí méjì sẹ́yìn, ẹ ó ti ní òye wípé ọmọ Ọlọ́run jẹ́ ẹni tó máa ń wo aláìsàn sàn. Ọmọ Ọlọ́run jẹ́ ìmọ́lẹ̀ nígbà tí àwọn ènìyàn bá wà ní òkùnkùn. Ọmọ Ọlọ́run jẹ́ ẹni tó mú ìpèsè fún àwọn ènìyàn nínú àìní. Ọmọ Ọlọ́run jẹ́ ẹni tí ó lè ṣe ohun gbogbo. Ìyẹn ọmọ Ọlọ́run tó bá mọ̀, tó bá ní ìmọ̀ ọ̀rọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run. Hallelujah. Ìdí nìyẹn tó fi sọ fún wa, ó ṣe pàtàkì fún yín láti ní òye ẹ̀, nítorí kí ni? Ọlọ́run lè ṣe ju bẹ́ẹ̀ ṣe lérò àbí bí ẹ ṣe lè béèrè lọ, ṣùgbọ́n Ọlọ́run ò ní lè ṣe kọjá agbára tó ń ṣiṣẹ́ nínú wa. Ọlọ́run ò ní ṣiṣẹ́ nípasẹ̀ agbára tó ń gbénu wa, torí agbára tó ń gbénu wa gẹ́gẹ́ ni agbára tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run. Agbára tá a fi mọ Ọlọ́run gẹ́gẹ́ bí olùdá ayé àti ọ̀run, òun ni agbára tó ń gbénu ẹnikẹ́ni tó bá ti jẹ́ ọmọ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ò ní ṣiṣẹ́ nípa agbára yìí bí kò ṣe nípasẹ̀ eléyìí tí ọmọ Ọlọ́run yìí ti mú wá sínú ìṣe. Báwo la ṣe lè mú wá sínú ìṣe? Ẹlẹ́ẹ̀kejì ni pé ká dàgbà sókè nínú ọ̀rọ̀ orí ọ̀fẹ́. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí sí, ìgbàgbọ́ wa ti ń ru sókè, a ti ń dàgbà, a ti ń ní ìmọ̀ sí pé a ò kì í ṣe ènìyàn lásán. Lẹ́yìn èní, mo gbà pé ẹnìkan á fẹ́ lọ dán wò pé a bí Kristi ṣe rí bẹ́ẹ̀ náà ni mo ṣe rí inú ayé yìí. Nígbà náà lẹ máa lè mú gbogbo kò ṣeé ṣe tí ènìyàn ti kà sọ́pọlọ tẹ́yìn àwa mú jáde gẹ́gẹ́ bí ó ṣeé ṣe nípasẹ̀ agbára Kristi tó ń gbénu yín. Ṣùgbọ́n tí ẹ ò bá dàgbà nínú ọ̀rọ̀ oore ọ̀fẹ́ Ọlọ́run, tí ẹ ò bá ní òye, tí ẹ ò bá ní ìmọ̀ irú nǹkan tí Kristi ti pèsè fún yín, bó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run lè ṣe ju bẹ́ẹ̀ ṣe lérò àbí béèrè lọ, ẹ ò ní rí ìwà láàyè Ọlọ́run. Ìdí nìyẹn tẹ́ fi rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run lónìí tán ń wá, tán ti ilé wòlíì kan sá sí òmíràn, tán ti ilé bàbá kan bọ́ sí òmíràn. Nítorí kíni? Wọn ò ní òye, wọn ò ní ìmọ̀ irú ènìyàn tí Ọlọ́run fi wọ́n jẹ́. Wọn ò mọ nǹkan tí à ń pè ní ọmọ Ọlọ́run. Wọn ò mọ nǹkan tí à ń pè ní onígbàgbọ́. Onígbàgbọ́ jẹ́ ènìyàn tó jẹ́ pé ó jẹ́ ẹ̀rù jẹ̀jẹ̀ tó yẹ káwọn èèyàn máa bẹ̀rù. Nítorí kí ni? Onígbàgbọ́ jẹ́ ẹni tí ó lè ṣe ohun gbogbo nípasẹ̀ agbára Ọlọ́run tó ń gbé nínú ẹ̀, tí ó bá lè mọ bí a ṣe lè mú agbára yìí wá sínú ìṣe. Ai ṣàkó pranda hasus. Ẹ jẹ́ kí n fi nǹkan hàn yín. Ẹ jẹ́ ká wo inú ìwé mímọ́. Ní ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 3, màá kà láti ẹsẹ̀ 1. Ó ní, báyìí Pétérù àti Jọ́ọ̀nù sì gòkè lọ papọ̀ sí tẹ́ḿpìlì ní àkókò àdúrà. Arákùnrin kan arọ kan wà níbẹ̀ láti inú oyún tí a ti ń gbé e kiri, ẹni tí a gbé sí ẹnu ọ̀nà tẹ́ḿpìlì tí a ń pè ní Ẹwà, láti máa béèrè lọ́wọ́ gbogbo àwọn tó ń wọ inú tẹ́ḿpìlì. Nígbà tí Pétérù àti Jòhánù fẹ́ wọ inú tẹ́ḿpìlì, ó bi wọ́n láti gba ìrànlọ́wọ́. Ẹsẹ̀ 4, ẹ̀gbọ́n kan tí Bíbélì sọ. Ó ní Pétérù sì kọ ojú sí i pẹ̀lú Jòhánù, ó sì wí pé, wò wá. Arákùnrin náà sì kọjú sí i ní ìrètí àti gba nǹkan. Àyà kó rábà ṣàǹtàhàyà. Ní ẹsẹ̀ 6, ó ní Pétérù sọ pé, káì káì káì, ẹ wo ẹni tó ń sọ̀rọ̀ níbí o. Ẹni tó ń sọ̀rọ̀ níbí, ẹ má gbàgbé, níbi oṣù mélòó kan sẹ́yìn ni wọ́n ń bi pé, ǹjẹ́ ìwọ ò kì í ṣe ará Jésù Kristi? Ó ní èmi ò mọ̀ rí ọ. Ó ní mi ò tiẹ̀ rí rí. Káì. Nígbà tí ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run bá dé, tó bá yé yín, á yí ìgbésí ayé yín padà, á yí ìrònú yín padà, á yí ọ̀rọ̀ ẹnu yín padà. Nígbà náà ni agbára Ọlọ́run tó ń gbénu yín á wá sí inú ìṣe. Pétérù yìí kan náà ni wọ́n gbé arákùnrin olókùnrin wá bá tí wọn ò lè rí nǹkan kan ṣe sí. Ó ní Pétérù sì dá a lóhùn, ó wí pé, wúrà òun fàdákà èmi kò ní, ṣùgbọ́n ohun tí mo ní ni mo fi fún ọ, pé ní orúkọ Jésù, dìde kí o sì máa rìn. Lójú ẹsẹ̀ ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní rìn. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí Pétérù?
Pétérù ti gba ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ oore ọ̀fẹ́, ó ti wọ inú ọkàn ẹ̀, ó ti gbà á. Kì í ṣe pé eléyìí tó kàn, torí ọ̀pọ̀lọpọ̀ lónìí máa ń gbà pé àṣebí mò ń lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday. Pétérù náà tẹ̀lé Jésù fún ọdún 3.5, ṣùgbọ́n kò gba ọ̀rọ̀ yìí. Ọ̀tọ̀ ni kí a gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀tọ̀ ni kí a tún gbà á. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ mi lọ́wọ́, ṣùgbọ́n àwọn díẹ̀ ló ń gba ọ̀rọ̀ mi. Àwọn díẹ̀ tó gba ọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n máa rí èso ọ̀rọ̀ náà nínú ìtorí àpẹẹrẹ pé o gba ọ̀rọ̀ yìí, ó ní wípé lẹ́yìn ìgbà tó bá gbọ́ mi tán báyìí, wàá lọ mú nǹkan tí mo sọ yìí wá sínú ìṣe, wípé lóòótọ́ ni Kristi jẹ́ irú èèyàn tí mo jẹ́, lóòótọ́ ni èmi náà jẹ́ irú èèyàn tí Kristi jẹ́. Fún ìdí èyí, màá gbé ìgbésí ayé mi gẹ́gẹ́ bí Kristi. Ohunkóhun tí Kristi bá lè ṣe, mi náà ṣe é sí ìgbésí ayé. Àyà ká soprahanẹsẹ̀ bẹ́ẹ̀ lẹ ṣe lè dàgbà. Ó ní ohun tí mo ní. Pétérù mọ̀, ó ní òye, ó yé yékéyéké pé òun ní nǹkan tá à ń pè ní orúkọ Jésù, pé orúkọ Jésù yìí sì ní agbára. Ọlọ́run lè ṣe ohun gbogbo ju bí a ṣe lérò àbí bí a ṣe lè ka ìzóra kàtàmánà. Kí ni nǹkan tó ń wojú Ọlọ́run fún tó dàbí ẹni wípé kò ṣeé ṣe? Kí ni nǹkan tó ń wojú Ọlọ́run fún tó dàbí ẹni wípé kò sọ́nà ń bẹ̀? Mo wá ní orúkọ Ọlọ́run láti fi ìkéde yìí fún ọ wípé Jésù Kristi, ohun gbogbo ṣeé ṣe pẹ̀lú Kristi Jésù. Kí ni nǹkan náà tẹ́ rò pé kò ṣeé ṣe? Ta lẹni náà tó ti wà ní ibùdúlẹ̀ àìsàn fún ọjọ́ pípẹ́? Ta ni ẹni náà tó ti ru ara ẹ̀ pin pé kò sí ìrètí mọ́? Ẹ má gbàgbé pé atajọ́ àyà kò màràbà. Àwọn ìtàn yìí máa ń dàbí ìtàn ní, ṣùgbọ́n tẹ́ bá lè fira yín sínú ipò yìí, á yé yín dáadáa. Kán múyàn, kéèyàn fúnra ẹ̀ rìn láti inú ilé ẹ̀, káwọn ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ tà á sí ẹrú, kán tà á, kán mọ̀ tà á sí ìlú tó mọ̀, kán tà á sí ìlú àjòjì, ìlú tí ò ti sí ẹbí, tí ò sára, tí ò sí anybody tó máa mọ̀. Wọ́n á kàn ṣe bó ṣe wù wọ́n, ọmọ onílé ọlọ́nà. Ẹ má gbàgbé pé irú èèyàn tí Joseph jẹ́ ni, ṣùgbọ́n Bíbélì nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Káì, kò sí irú ipò tá a lè bára wa lọ́wọ́lọ́wọ́, tá a bá lè dàgbàsókè nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìmọ̀ irú èèyàn tá a jẹ́. Mò ń sọ fún yín, ìgbésí ayé yín á yí padà ní ìṣẹ́jú àyà. Ẹ dẹ̀ wá rí i pé Ọlọ́run lè ṣe ju bí a ṣe lérò àbí béèrè lọ. Kárakó ṣàtà bàbá rẹni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tó ti gbà pé ohun kan wà tí ò ṣeé ṣe, ṣùgbọ́n tó ń dúró de àtúnṣe pé nípasẹ̀ ìyanu àbí ohunkóhun yòówù kó ṣẹlẹ̀, pé kó o ṣáà lè rí àánú gbà kí ohun kan náà kó nǹkan bẹ́ẹ̀ kó di ṣíṣe ṣe. Mo pa á láṣẹ ní orúkọ Jésù, ní agbára àṣẹ tó wà ní orúkọ Jésù, mo wí pé ó di ṣíṣe lágbára Jésù Kristi, ó di ṣíṣe. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ní kíní yẹ kó yé, a gbọ́dọ̀ ní òye yìí, ó gbọ́dọ̀ yé wa yéké irú ènìyàn tá a jẹ́ nu Kristi. A ò kì í ṣe ènìyàn lásán, a ti di àtúnbí, a ti di ọmọ Ọlọ́run, a ti gba ìyè àìnípẹ̀kun. Agbára Ọlọ́run ló ń gbé inú wa. Fún ìdí èyí, Ọlọ́run lè ṣe, Ọlọ́run lè ṣe ju bí a ti lérò àbí béèrè lọ, gẹ́gẹ́ bí agbára tó ń ṣiṣẹ́ nu wa. Tá a bá lè dàgbàsókè sí nínú ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá lè ka ọ̀rọ̀ Ọlọ́run sí, tá a bá lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run sí, tá a bá lè farabalẹ̀ àti ṣe ohun tá a kọ́ nínú ọ̀rọ̀ yìí, a rí i pé ìgbésí ayé ìrọ̀rùn fún àwọn tí wọ́n gbàgbọ́ nu Kristi. A rí i pé ìgbésí ayé ìrọ̀rùn fún àwọn tí wọ́n tẹ̀lé Kristi. A rí i pé ìgbé ayé yìí ó rọrùn fún iye àwọn tí wọ́n mọ irú ènìyàn tí wọ́n jẹ́ nu Kristi. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń ṣe ẹlẹ́sìn ẹ̀ní ní Sunday ẹja lọ, àá lọ àá dé, irú àwọn bẹ́ẹ̀ wọ́n máa jẹ ìyà nínú ayé yìí. Nítorí kí ni? Wọ́n ò ní lè jẹ àǹfààní agbára Ọlọ́run tó ń gbé inú wọn. Bóyá o bọ́ sí ìpele àwọn tí mo ṣẹ̀júwe tán sí, tí ọ̀rọ̀ Ọlọ́run ò nítumọ̀ sí ẹ, o ò ráyè àdúrà, irú nǹkan bẹ́ẹ̀ ló fi fà á tí ó fi dàbẹ́ gbogbo ẹ̀ rí rúdurùdu. Nítorí kí ni? Ọlọ́run lè ṣe ohun gbogbo. Ohun tí Ọlọ́run lè ṣe kò ní òdiwọ̀n. Kò sí ìpele tí Ọlọ́run ò lè gbé ọ dé, ṣùgbọ́n ìwàláàyè Ọlọ́run yóò ní farahàn kọjá agbára Ọlọ́run tó ń ṣiṣẹ́ nù ẹ̀. Ìdí nìyí tí mo fi wá ní ìrọ̀lẹ́ yìí láti rán wa létí àti láti fi tó wa létí wípé Ọlọ́run fẹ́ ṣe sí, ó wá kù sọ́wọ́ wa. Ọlọ́run fẹ́ ṣe iṣẹ́ agbára sí nínú ayé wa, nínú ìdílé wa, nínú iṣẹ́ wa. Ọlọ́run fẹ́ ṣe iṣẹ́ agbára sí, torí Ọlọ́run lè ṣe ju bí a ṣe lè rérò lọ. Ṣùgbọ́n ó ní ká dàgbàsókè, Bá rẹ́ni tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ tí ò tiẹ̀ tí ì ní ìyè àìnípẹ̀kun rárá, irú ẹni bẹ́ẹ̀ ò lè jẹ àǹfààní nǹkan tá à ń sọ yìí. Ó ṣe pàtàkì fún ẹ láti ní ìyè àìnípẹ̀kun. Nígbà náà ni wàá lè jẹ àǹfààní irú èèyàn tó jẹ́nu Kristi. Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ gbọ́ lé ọ̀kan àyà yín kẹ́ wí tẹ̀lé mi: Jésù Olúwa, mo gbàgbọ́ wípé o kú, pé o sì jíǹde lọ́jọ́ kẹta. Mo gba ìyè àìnípẹ̀kun sínú mi lónìí. Láti èní lọ, mo di ọmọ Ọlọ́run. Àmín. Ó tán, ẹ̀yin náà ti di ọmọ Ọlọ́run ni. Láti èní lọ, ẹ máa jẹ àǹfààní agbára Ọlọ́run. Ohun tó wá ṣe kókó, tó ṣe pàtàkì kó tó di pé màá kásẹ̀ ètò ìní ńlẹ̀, òun ni wípé a gbọ́dọ̀ mọ̀ irú ènìyàn tá a jẹ́. Nígbà tá a bá kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run bí eléyìí, tí ọkàn wa ṣípayá pé ah, nǹkan báyìí ni Jésù ti pèsè fún mi, ẹ má jẹ́ ó dúró síbẹ̀. Ẹ wá lọ mú nǹkan yẹn, kẹ́ ẹ wá lọ gbà á ní àdúrà, nítorí kí ni? Àdúrà olódodo ló máa ń ṣe iṣẹ́ agbára. Nígbà tí Pétérù rí, ó ní, mo pàṣẹ fún ẹ ní orúkọ Kristi, dìde kó o sì máa rìn. Àdúrà olódodo. Pétérù mọ̀, ọ̀rọ̀ Ọlọ́run ti fi yé. Tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá yé, kò ní lè sọ èdè yẹn pé ohun tí mo ní ni mo fẹ́ fi fún ẹ. Ó mọ̀, ó dá a lójú ni, kì í ṣe pé ó rò pé bóyá ó máa ṣiṣẹ́ àbí kò ní ṣe. Ó ti ní ìbápàdé pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run dé ìpele yẹn tó ti mọ̀ pé nǹkan tẹ̀mí ní lélẹ́yìí, tí n bá fẹ́ fún ẹ, máa fún ẹ. Dìde máa rìn lórúkọ Kristi, lórúkọ Jésù Kristi tí mo ní. Ó mọ̀ pé òun ní, nítorí agbára Ọlọ́run yìí ó sodo sínú ayé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nu Kristi. Ó yé òun fúnra ẹ̀ pé òun ní kínní ló ṣe kọjú èsì tó fi ní, ah, nǹkan tí màá fún ẹ, nǹkan tẹ̀mí ní ni, ó yá dìde lórúkọ Jésù máa rìn. Agbára Ọlọ́run lè ṣe ju bí a ṣe lérò àti bí a lè béèrè lọ, ṣùgbọ́n ó kù sí ọwọ́ yín dáàdì, ó kù sí ọwọ́ yín mọ́mì àti jẹ àǹfààní ẹ̀ gẹ́gẹ́ bí agbára tó ṣiṣẹ́ nínú yín. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún máa tẹ̀síwájú lórí ètò Àwárí. Orúkọ mi ò yí padà, orúkọ mi náà ni Spirit Philip Ọmọkànyè. Àwọn ètò Àwárí tá a ti ṣe sẹ́yìn wà lórí ẹ̀rọ ayélujára YouTube Kaftan TV Yorùbá. Ẹ tẹ Àwárí Spirit Philip síbẹ̀ láti lè máa ṣe àwárí sí i nípasẹ̀ irú ènìyàn tẹ́ jẹ́ nínú Kristi. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Sunday bíi eléyìí ní aago 4 ìrọ̀lẹ́, mo tún máa bá yín pàdé, a ó tún máa ṣe àwárí lórí ohun tí Kristi ti pèsè fún yín. Ó dàbọ̀, ó di ọ̀sẹ̀ tó ń bọ̀.
Àwárí ìyè àìnípẹ̀kun.